Ẹ mọ̀ kálẹ̀, tún ti dé bá ti ń dé o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú gbogbo ìgbà tí mo bá dé bá yín. Èmi náà tún ní o, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi gángan lèmi wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mí lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ọwọ́ tí gbogbo wa jọ wà náà ni bàbá Tinubu. Hey, Lady K, calm down, má fi bàbá ṣe yẹ̀yẹ́ náà. Ẹ jọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé tí wàá gbọ́ tuntun. Àní tó bá ṣe ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀, bọ́ bá ṣe ń já wa sí, àwa máa jẹ́ kẹ́yìn mọ̀, because ìmọ́lẹ̀ la jẹ́ fún aráyé. Àwa ò kí ń ṣe ẹni òkùnkùn. Àwa máa tàn mọ́lẹ̀ sí fún yín ní bó bá ṣe ń lọ left, right. So mo tún ti gbé dé o, ìmọ́lẹ̀ aráyé ti dé o. Ẹ ìmọ́lẹ̀ yín ti dé. Lady K yín, baby of Yorùbá nation. Ìkan nínú àwọn ìmọ́lẹ̀ ọmọ ọkọ lẹ́kọ̀ọ́ tó òjìrè. Mo tún ti dé, èmi àti màámi lájọ máa wà lórí ètò. Ẹ tún wá gbọ́ gúdúgbẹ̀. Ṣé gúdúgbẹ̀ ní kí n pè ní àbí deep down? Àwọn èyí tó tún ṣe tuntun tẹ́ ẹ̀ tí gbọ́ rí. Ṣebí tó bá jẹ́ pàwọ́ yìí là ń sọ, á máa dàbí pé à irọ́ ni jàre, propaganda ni. Ṣùgbọ́n dá báwọn màmá tí wọ́n ti bá wọn jẹ́, tó ti bá wọn mu nínú olóṣèlú Nàìjíríà, àwọn màmá tó mọ àpàdé àlùdé, tó mọ bí gbogbo ẹ ṣe ń lọ, bí wọ́n ṣe ń bọ́ tá à ń sìn, tí wọ́n wá bá wa sọ, ó dá báwọn màmá wa yìí náà bọ́lá ṣe sọ wọ́n di ìmọ́lẹ̀ láti máa tàn mọ́lẹ̀ sí fún gbogbo ẹ̀yọ́ ọmọ kan ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìmọ́lẹ̀ pọ̀ fún wa gan-an, kò sókùnkùn lọ́rọ̀ wa. Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún, nítorí pé kí ni? Mo jẹ́ ọmọ kọlẹ̀ Yorùbá, mo tún wá jẹ́ ohun èlò pàtàkì fún ìran mi nílẹ̀ káàárọ̀ oòjíire. Màámi, ó yá, ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi gbé wọn débẹ̀, tún bá mi já wọn sí. Wọn mọ̀ ní ẹ̀jẹ̀ ọmọ bó ṣe ń lọ. Ó yá.
Ṣèyí á máa fi tó wọn létí. Ṣadé á máa fi tó wọn létí.
Ìyá ọmọ Tinubu nìyẹn o, Ṣèyí àti Ṣadé.
Ṣùgbọ́n nǹkan tí mo bá wá lẹ́yìn kọ́ yẹn o. So ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ súnmọ́ mi kí n sọ ìtí Ọlọ́run fi sí mi lẹ́nu lẹ́nu.
A ti wà ń bí.
Lóòótọ́, bàbá Tinubu ló lórí, kì í ṣe lórí Yorùbá nìkan, lórí Nàìjíríà ní ọwọ́ ta wà yìí, òun ló wà lórí àpèrè. But tí bàbá Tinubu bá jẹ́ orí, àwọn ẹmẹ̀wà wọn lọ́rùn, àwọn ló ń jẹ́ kí bàbá Tinubu lè máa dún láti máa ṣe ohun tó ń ṣe.
Oh yes.
Àwọn ọrùn yẹn ni mo wá fẹ́ address lẹ́nìí, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lórí Mr. Yemi Cardoso. Mr. Yemi Cardoso, ipò tí ẹ wà, ipò agbára lọ́gbélé ẹ lọ́wọ́ o. Ipò tó wà, ipò alágbára ni.
Màmá máa dárúkọ wọn ni, àwọn mọ̀ wọ́n, wọ́n máa sọ orúkọ gbogbo wọn. Iṣẹ́ tó ní kálukú ń ṣe ó yàtọ̀ sí àwọn báyìí.
Ẹ fi tí Emefiele, ẹ fi kọ́gbọ́n toró dàbẹ́ ni pé a lot of our Yorùbá are bad students of history. A kì í fi n tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ káwa fi kọ́gbọ́n, a kì í get wisdom out of it. Mr. Yemi Cardoso, Mr. Bàbá Tinubu ò kàn gbé ẹ síbẹ̀ o, ó gbé ẹ síbẹ̀ torí pé ó believe nínú expertise ẹ, intelligence ẹ, and I hope ó gbé ẹ síbẹ̀ torí pé ó believe pé ó ní integrity. But in the last few months, èmi ò rò pé òun jẹ́ kí integrity yẹn show forth o. From the little tí mo mọ̀ nípa role governor of Central Bank, ìwọ ló yẹ kó wà in charge of monetary policy, ìwọ ló yẹ wà kó wà in control of fiscal policy, bá ṣe máa ṣe, bá ṣe máa tó yìí tí ò yẹ ká ṣe, yìí tó yẹ ká mú kó ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ lẹ sọ, màmá.
Policy regarding bá ṣe pé bí báńkì ṣe ń gbowó, tó ń gba fees, tó ń gba this, tó ń gba that, èmi ò rí mi tí ì rí nǹkan tó ń ṣe o, Mr. Cardoso.
Cardoso.
Mr. Tinubu, bàbá Tinubu, ó fẹ́ gbé 90 billion, ó fẹ́ gbé fáwọn mùsùlùmí kan lọ sí Mecca as a CBN governor.
Á tẹ̀ ti gbé fún wọn.
Advice bàbá Tinubu pé it's not a beneficial investment. Going to Mecca is not a national investment. Ẹ kó 90 billion, ó dẹ wọ́n lọ approve ẹ̀. Bàbá Tinubu lè láwọn fẹ́, but because of your expertise, because of your knowledge, because of your education.
Of nǹkan tá a gbé dání Nàìjíríà, gbèsè là ń jẹ. Ẹ máa sọ wá tó lò ṣe ẹ fẹ́ tàlú mọ́ gbogbo wa lórí. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan fẹ́ lọ ṣe fẹ́ kí gbèsè lẹ́fẹ́ ká máa lọ sọ tó bá dé ibi tá à ń lọ ni. Irọ́ lẹ pa, irọ́ ni ẹ pa. Kàdóso, ọmọ Yorùbá ni ẹ. Tó bá dàgbà, tó bá ti pé 70, ẹgbẹ́ lèmi pẹ̀lú ẹ̀ máa jẹ́.
Oh!
Bá either cousin or sister ẹ àtijọ́ lọ sí Anglican Primary School ní Broad Street rí. Mo fẹ́ kí orí ẹ kó pé.
Mo sọ fún yín pé màmá mú àwọn olóṣèlú yẹn.
Kó má jẹ́ pé ìgbẹ̀yìn tiẹ̀ kó máa wọ́ọ̀sì ju ti Emefiele lọ.
Emefiele.
Emefiele lọ ń drag central ṣe governor of Central Bank tó mú jáde nínú túbú, tó mú wọlé ládùúgbò tó sọ̀ tó wà yẹn ló ń pè ní from grace to grass. Ọlọ́run ní jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀, but tó bá ṣe nǹkan tí Emefiele ṣe kó máa worse jù yẹn lọ, because tẹpẹ taṣẹ́ la máa fi lé ẹ. Èmi ò mọ bí tí fiscal policy ẹ wà o. Mi ò mọ bí tí monetary policy tó ṣe wà. 90 billion of no influence on the economy. O kò lé bàbá Tinubu lọ́wọ́, wọn kò láwọn àwọn mùsùlùmí lọ́wọ́.
Ẹ ọkọ̀ lọ sí àjì.
Ṣùgbọ́n tí Christian bá tún wá bẹ̀rẹ̀ 90 billion tiẹ̀, ẹ máa pariwo, ẹ máa sọ pé ẹ competition nígbà táwọn oníṣẹ̀ṣe náà bá láwọn fẹ́ àwọn nídìí 90 billion láti lọ sin Ọlọ́run tàwọn náà, ẹ máa pariwo. Àbí kí ni ìnàkí ṣe tọ́bọ̀ forí tó orí ìnàkí ṣe nǹkan kan tí tọ́bọ̀ ò ṣe?
Kí ni ìnàkí fi ṣorí tọ̀bọ̀ ò fi ṣorí?
Mind you, ẹ má ní mò ń sọ̀rọ̀ nípa mùsùlùmí o. Ọmọ mùsùlùmí ni mí. Mo decide láti má ṣe mùsùlùmí ni. This kind of behaviour tí gbogbo yín ń wù tẹ ní this unnecessary allegiance pé ó láti jẹ́ Muslim ni. Ṣé àrò pé àwọn Fúlàní yẹn ń practice Islam? Islam ní kó máa bẹ́ orí àwọn tí wọ́n bá gba tí wọ́n. Ó di ẹ̀ mélòó tí Kìrìsìtẹ́nì bẹ́ orí yín? Pẹ̀lú bọ́dẹ̀ ṣe láwọn ń bẹ́ orí àwọn tí ò kì í ṣe Islam, wọ́n ń pa Yorùbá Muslims. Fúlàní ò give a crap whether you are a Muslim or you are a Christian, you are a traditionalist. As long as you are not Fulani, you are their enemy. Wọ́n dẹ̀ ń pa ojúgbà ọmọ, wọ́n ń pa ojúgbà ọmọ, wọ́n ń pa àwọn ìran ìrandíran wa. Ẹ̀ kíá, ẹ tún fẹ́ sọ wá do ní gbèsè, fẹ́ sọ wá do ní o. Mr. Yemi Cardoso, tí bàbá Tinubu bá sọ pé kó jump sínú iná, ṣó máa jump sí? Torí onílàákàyè mi rò pé wàá jump sí o. Tí bàbá Tinubu bá ní kó bẹ́ sínú omi òkun, ṣé wàá jump? Ò ní jump o. So bàbá Tinubu ní kó lo ọwọ́ sí 50 billion, àti wọ́ àtàwọn tẹ wà ní Senate ẹjọ́ approve the unapprovable. The Aberration, anomaly.
Mi sọ fún yín.
Ó dẹ̀ lọ sílé ìwé, ó ṣe finance àbí ó ṣe economics? Ṣé n tí economics sọ fún ẹni pé ká máa dáwó sínú apẹ̀rẹ̀, ẹ̀ ń gbọ́ mi sínú apẹ̀rẹ̀, ṣó máa hold ẹ̀? Nígbà tó ń dé láti Mẹ́kà ń sìn, ìmí ń kú sí Mẹ́kà nù wọn o.
Bẹ́ẹ̀ ni, more than 1,000 people ló kú sí Mẹ́kà.
Kí ni investment tó jáde ń bẹ̀?
Kò yé wa o.
Kí ni tó mú wá sórílẹ̀-èdè Nàìjíríà tó máa benefit, bí o tiẹ̀ benefit gbogbo 200 million, tó benefit ordinary 5 million Nigerians? Tẹ̀kọ́ 50, tẹ̀kọ́ 90 billion. Iṣẹ́ tí ẹni yẹn o, Yẹmí Cardoso, kò jẹ́ kí orí ẹ̀ kó fa epo. Tí ò bá rorí, jẹ́ kán yẹ ẹ ní ọmọ rogun kó fi rorí, torí àpẹẹrẹ tó jókòó lé yẹn, tí ò bá ṣe dáadáa, tí ẹ kó máa worse ju ti Emefiele lọ. Kì í ṣe ẹ̀wọ̀n, wàá tọrọ kú gan, ò ní rí kú yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Kó jẹ́ kí orí ẹ̀ kó pé. Bàbá Tinubu ló ń fẹ́ ra new plane. Yes, àfẹ́ kan kù, àfẹ́ kan máa lọ, kan máa bọ̀rẹ̀ bọ̀. Kí ló dé tó yẹ pé méjì ló fẹ́ rà? Ṣé one plane, bàbá Tinubu àti Shettima, wọn ò lè jọ pín one plane? Ṣé bí presidency làwọn méjèèjì wà?
Ṣe gbọ́? Ṣẹ́ ẹ wo ibi tó ń kówó yín sí? Tinubu ló fẹ́ fún ra plane fún wa àti Shettima. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn ó. Ẹ jẹ́ dìde, tí bá jókòó màá máa jápò sí gan.
Àwọn tó bá yẹ, ìwọ náà máa fẹ́ ra plane tiẹ̀ as a central bank governor. Tó bá yẹ, máa rà fún president of the Senate.
Devil will Akpabio, Yemi Cardoso, you have a heavy, heavy burden on your shoulder. Tó bá ṣe eré, wàá sùn rè. Tó bá ní torí pé o wà ní àgbèrè tẹ́nìkan kò lè question yẹn. Yes, kò sẹ́ni tó lè question yẹn. Wọ́n ní ìwọ ni governor, governor of money, o jókòó lórí agbára, but Ọlọ́run ló ń gbé alágbára wá sílẹ̀. Ọlọ́run tó gbé Emefiele síbẹ̀ tí Buhari rò pé òun ló ń gbé sílẹ̀, ṣé bóun ló ń tàràkà, ló ń gbé lọ, ló ń gbé bọ̀, ló ń gbé Bíbélì dání. Tóun bá ka Bíbélì ni nígbà tí Buhari tó ń tọwọ́ ẹ̀ bọ́ sọ̀lọ̀, tó ní kó máa print 3 trillion, kó máa 4 trillion, á sọ fún pé ẹ̀, I am the governor, àwọn rules mi rè, I cannot do that. Ó ṣe ó fẹ́ please Buhari, kò fẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Mr. Cardoso, wọn náà gbọ́ yẹn o. Tí o bá fi ti Ọlọ́run tẹ́lẹ̀, kó béèrè lọ́wọ́ Ọlọ́run pé ǹjẹ́ eléyìí yóò tọ́ kí n ṣe, tó bá ṣe, o máa tẹ́gbẹ̀yìn ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Kò wojú mi dáadáa. Ọmọ mi, ọlọ́mọ mi, Àmọ̀kẹ́, ọmọ dísù ní sàlìkò ni mí. Ní tó bá fẹ́ ṣe, tó bá gbọ́ kínní yìí, go ahead, kẹ́ ṣe. Tó sẹ́ni tí mo bẹ̀rù, ṣùgbọ́n payọ̀ Ọlọ́run. Òtítọ́ tó ní kí a máa sọ yẹn pé tá a bá sọ, àwọn máa pa wá sí. Ẹ jẹ́ ká sọ òtítọ́. N tó bá fẹ́ ṣẹlẹ̀, kó ṣẹlẹ̀. Ṣé bọ́ ọmọ Ọlọ́run ló dá gbogbo wa? N tó bá ló máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ ẹ̀yin fẹ́ rí mi pa. Mo ti go through so much in my life. Ikú òkú kò bà mí lẹ́rù. Mo ti ní cancer lẹ́ẹ̀mẹ́ta, mo ní brain aneurysm. Ẹ lọ léèwé, ẹ lọ wò ní dictionary. Àwọn dókítà tó wà l'Amẹ́ríkà, pẹ̀lú gbogbo agbára wọn, wọ́n máa ń sọ ni, "Go home and die. We give you 3 weeks, you have 6 months." 24 years tí mo ti wà nìyí. Àwọn Steve Jobs, àwọn billionaires, wọ́n ní sickness tí mo ní, 1 year 10 months, wọ́n ti lọ. Nítorí náà, mo gbà ìpè Ọlọ́run ló mú mi dúró. N tó dẹ̀ fẹ́ kí n máa ṣe, òun ni mò ń ṣe. Nítorí náà, kò sí ní tẹ́lẹ̀ ṣe o, kò sí kúkan lójú mi until I pronounce the goodness, the power of God in my life. N dẹ̀ máa ṣe tán. Gbogbo tọ́lọ́run fi fún mi lọ́wọ́, máa ṣe tán. Ó ti jẹ́ kí n ṣe tí mo fẹ́. Ó ti lọ́léèwé, mo ti marry, mo ti bímọ, mo ti ní grandchildren. N tó kù, máa fi sin Ọlọ́run ni. Òtítọ́ wà ní nǹkan tí mo fẹ́ fi sin Ọlọ́run. Bí n bá ti rí òtítọ́, máa sọ. N tẹ́ bá fẹ́ ṣe, kò ní kẹ́ lọ ṣe. Òun ni mo sọ fún ẹ yẹ o. Lẹ́yìn tẹ́ approve plane méjì fún bàbá ọba, bàbá Tinubu, bàbá Tinubu lòun tún fẹ́ ra boat, ship. Ẹ tún approve ẹ̀. Kí ni ship yẹn fẹ́ ṣe? Ṣé bàbá Tinubu fẹ́ lọ, ó fẹ́ di trawler ni? Ṣọ́ fẹ́ lọ pa mi lójú omi ni? Bàbá Tinubu probably kò tiẹ̀ lè swim, torí tẹ bá rò pé ship kì í sink, ẹ lọ wo Titanic o. Titanic sink o. Ẹni tó sọ pé bọ́lọ́run bá tiẹ̀ wà lókè gan, Titanic yẹn ò lè sink, Ọlọ́run sink ẹ̀, ó dẹ̀ kọ́ àwọn èèyàn lọ. Ẹ tún gbowó nínú owó tẹ̀ ń yá, ẹ̀ ń yá owó ẹ̀ cut coat yín according to your size. Ẹ ti fi gbogbo ilé ayé wa yáwó. Ẹ̀yin ọmọ nínàkúnà, prodigal children of Nigeria. Buhari ti ó ti jẹ gbèsè sí wa lọ́rùn, ẹ̀yin náà ti débẹ̀. Lẹ́nu ìgbà tó lẹ́ débẹ̀ yìí, bàbá Tinubu kan ti yáwó ju mọ́dà iye tán bá ń lẹ̀ àti gbèsè lọ. Cardoso, òun ni mò ń sọ fún ẹ yẹn o. Kò jẹ́ kí orí ẹ kó fa epo, kò jẹ́ kí àwọn alálẹ̀ kan direct ẹ, kí wọ́n gan bí a Christian ní ẹni, bí a Muslim ní ẹ, kó wọlé tọ̀ Ọlọ́run lọ. Ẹ fẹ́ fi tọlọ́run síwájú, ẹ kàn fẹ́ máa lo power intelligence. Bíbélì mi dẹ̀ sọ fún un pé ẹ trust in the Lord, trust in the Lord ní, and lean not on your own understanding. In everything that you will do, ẹ gbé sí ọwọ́ Ọlọ́run and he will direct your path. Path tẹ́ ń bá lọ yìí, path destruction ni. Kì í ṣe torí pé kí ni Ọlọ́run ò fi sí pé kí àwa mẹ̀kúnnù tó máa jìyà ní Nàìjíríà, kébi máa pa wọ́n, ṣùgbọ́n kẹ́yìn máa yan fáńdáfáńdá, kẹ́ máa ra mọ́tò 100 million, nígbà tí ọmọ Nàìjíríà ẹ̀ fún wọn ní 60,000.
A month, but ẹ̀yin fi 1 million ra champagne. Gbogbo yín ni mo rí ní party Davido, tẹ kápá sókè, kẹtẹ kẹsẹ̀ sókè. Ẹ lè lọ jẹ party. Àwọn ọmọ Nàìjíríà ló ń bá àwọn àti jáde lé. Ṣé bí ilé ayé ṣe rí nìyẹn? Ṣé ẹ tí rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kenya? Ṣé ẹ bá sún àwọn ọmọ Nàìjíríà dé ògiri, ohun tó máa ṣe fún yín, ó máa ju ti kúrò lọ. Ṣé ní nǹkan ṣe fún wọn, tó ṣe fún president wọn ní Kenya? Tí ẹ bá sí ìgbòmù, mo sọ fún yín yẹn, wọ́n á bá yín fà, etí yín á le, wọ́n á bá yín fà, ẹ̀yin kan ẹ bọ́ sẹ́yìn odi. So Mr. Cardoso, gbogbo tí bàbá Tinubu bá ní kó ṣe as governor of Central Bank, ó yẹ kó máa lọ àwọn lóye ni, based on your intelligence, based on your expertise, based on your experience. Ìwọ gan máa sọ wá, ó máa sọ wá darúgún ọmọ onínàkúnà. Ṣé bàbá Tinubu bá ní kó lọ sọ́run sí yìí, kó lọ mú sáà wá fáwọn, ṣé wàá lọ?
Ó máa sáré gbé jet lọ.
Tó bá tiẹ̀ máa lọ, Máa kọ́kọ́ kúná kó tó lọ mú sáà yẹn, torí kò sẹ́ni tó múra wà bó ṣùpà. Ṣùgbọ́n gbogbo tí bàbá Tinubu bá ní kẹ́ ṣe, ẹ wá dàbí ọmọ tí ò lọ́gbọ́n lórí. Ẹ lọ́lẹ̀wé, àárí exemplification, àárí manifestation of that knowledge, àárí the benefit, the usefulness of your knowledge. Kò wá mí gbèsè wá ní knowledge mọ́, torí pé ń ṣẹlẹ̀ ń wà bí go on sọ̀hún. Tí bàbá Tinubu bá tẹ bọ́tì nǹkan,
Ẹ̀yin náà lọ nìyẹn.
how high you can fly fún bàbá Tinubu ni. Yes, mo mọ̀ pé òun ni àwọn olórí, ṣùgbọ́n èyí lọ́rùn ẹ̀yin dẹ̀ ló yẹ kẹ́ lè sọ fún bàbá Tinubu pé, "Ah, president, we cannot do this. It's not a good investment. The leverage is too high here, it's too low here. Let's do it this way." Ntọ́ bá ti sọ náà ni. Tọ́ máa ní kẹ́ jump, how high ilẹ̀ ń béèrè. Jẹ́ kí orí ẹ pé. I know you are not 30, 40, wọn náà ti lọ 60 or going to 70. Tó bá jẹ́ kí alẹ́ ẹ̀ kó sàn ẹ̀, kó ṣe nǹkan tó máa dùn Ọlọ́run nínú. Tó bá fi ìyà jẹ ọmọ Nàìjíríà pẹ̀lú owó ìranù tó ń pé sílẹ̀ tẹ́ ń ná ẹ́, wàá ké. Èmi mo sọ fún ẹ, wàá tọwọ́ bojú báyìí, wàá ké, omi ò dẹ̀ ní jáde. Kọ́yà tètè ya bẹ̀rẹ̀ sí ní rántí n tó ṣẹlẹ̀ sí Emefiele. Tó bá rò pé ó wà ní ipò agbára tẹ́nìkan kan ò lè mú ẹ bọ́lẹ̀, Ọlọ́run lálágbára á fà ẹ́ turuturu. Ṣọgbọ́n tí mo wí fún ẹ, á fà ẹ́ turuturu, á fà ẹ́ jágájágá, á fà ẹ́ rádaràda, á gbé ẹ láti grass gan, á gbé lọ sí grass tí ẹ nìyẹn. Fiscal policy tó fẹ́ tó máa ṣe tí báǹkì ò ní máa jókòó sórí owó wa, monetary policy tó máa ṣe táwọn èèyàn máa fẹ́ gba 10,000, tó máa ní 1,000 ló tọ́ sí wọn, tí àwọn POS kankan máa gba, tó máa gba 10% owó wa. Nàìjíríà ni mo ti rí gbogbo àṣàkáṣà. Kò sí ẹ̀dá bẹ́ẹ̀ ni pé àti ẹ̀ láwọn ẹ̀yìn tẹ́ ẹ wà educated, ẹ miseducation gbà ní. Ẹ kàwé, àrí benefit èyí ṣe lè ń ṣe bíi kangaroo kangaroo. Bẹ́ẹ̀ ni pé ọmọ oko ni wá. Tabatẹ̀ náà gbé Fúlàní síbẹ̀, wọn ò lọ́pọlọ lórí. Sẹ́yìn ọmọ Yorùbá ò tún lọ́pọlọ ni? Ṣé báwọn lọ́pọlọ ọmọ lóye, àwa lọmọ lọ́gbọ́n. Ṣùgbọ́n gbà tí gbogbo yín wà lọ́dọ̀ bàbá Tinubu ń sìn, àràkàrà lẹ fẹ́ máa dá, nítorí pé you have become untouchable. Irọ́ lẹ pa, kò sí nǹkan kan tí ò wà touchable. Àwa mẹ̀kúnnù yìí lè má lè touch yín, ó ti á ní ọlọ́wọ́ gbọgbọrọ. Bàbá àríjà màsà, arógun má ṣọ̀lẹ.
Arógun má ṣojo.
Ẹkùn ọkùn ọkọ fẹ́rò. Òun ni bàbá táwa gbójúlé, òun ni Ọlọ́run àríbítí àràbàtà.
Arabata.
Á fà yín tuutu ni.
Owó kẹ̀mbẹ̀rẹ̀ bìjà.
Tí ẹ bá ṣe òtítọ́, tẹ́ ẹ̀ ṣòdodo, tẹ́ fẹ́ máa fi ìyà jẹ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá. Aláǹlọ ẹ̀ ń gbé gbèsè. Lílọ tá a fẹ́ lọ, a ní kó gbèsè yín dání. Ẹ kó fáwọn tẹjọ́ ń ná.
Bẹ́ẹ̀ ni o.
A máa lọ, a máa lọ pẹ̀lú dignity wa ni.
Bẹ́ẹ̀ ni.
So Mr.
Ẹ bá wa ṣí ẹ̀ kí gbogbo èèyàn tètè máa gbọ́ sílẹ̀.
Yemi Cardoso. Mr. Yemi Cardoso, ọmọ Yorùbá ni ẹ o. Mo dẹ̀rù pé ọmọ Yorùbá ògidì ni ẹ, but you have not proved your worth to me o. Tó bá ní integrity, tí ò fẹ́ kó wà tainted, tó ò fẹ́ kó wà soiled, o jẹ́ bẹ̀rẹ̀ sí ni máa fún bàbá Tinubu ní sound financial advice, monetary advice, tó hàn ní fi gbogbo gbèsè kan fi rúùnù ìlú tó ti dorí kodò tẹ́lẹ̀tẹ́lẹ̀. So nígbà tá a bá pín ẹ̀ wá pín gbèsè fáwọn tá a bá yín náwó.
Kò jọ àsan gbèsè.
Tí ẹ nìyẹn. Hey, Fẹ́mi Gbàjàbíàmílà.
Gbàjàbí olè.
Ṣáájẹ́ Fẹ́mi ni àbólúfẹ́mi tó bá dé ni ó ládé o, torí adé òkè wúwà bùṣubùṣu tó ń wù.
Ẹ jẹ́ fàjásà sí.
Tó bá jẹ́ pé Olúfẹ́mi ni, Ọlọ́run ò fẹ́ o.
Hey!
Ọlọ́run ò ní fẹ́ kó máa wùwẹ́ ọmọ èṣù. Ó lè, ó lè ní ẹ́, Fẹ́mi Gbàjàbíàmílà. Tó mọ̀ pé ohun tí mo sọ yẹn bíi defamation of character ni. Lọ sue mi, you are a lawyer. Ó lè ní ẹ́.
Eh?
Níbo ló ti ń rí 100 million tó fi ń ra mọ́tò fún yàwó ẹ? Gbogbo yín ṣàfẹ́ máa ẹ fẹ́ máa tọ́.
Màmá challenge you pé kò sú àwọn, má sú èmi o. Èmi kọ́ mi sọ̀rọ̀.
Yàlá yòlò ẹ pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ lọ́ọ̀yà tó adájọ́ àbí whatever tó bá pè ó ní common sense láti retrieve n tó ṣẹlẹ̀ lọ́dún máa. Àwọn ẹgbẹ́ tó wà ní Amẹ́ríkà tó ń jẹ́ lọ́ọ̀yà àrí n tó ń ṣe. Amẹ́ríkà dẹ̀ ni wọ́n náà ti kú o. And function yẹn as a secretary of state ní pé kó liaise pẹ̀lú president of the Senate. Bẹ́ẹ̀ election ṣe ń lọ ní o, bí treaty ṣe ń lọ ní. As a matter of fact, treaty yẹn ni mo rò pé ńgbà tó ti wà ní House of Representatives ló yẹ kó ti fà á jáde àṣeyàn tó kàwé lamẹ́ríkà tó mọ ohun tó ń lọ. Yí pé ẹ̀yin ará mi, mo fẹ́ jí yín lóbolo. The so-called amalgamation of 1914 ó ti expire. Ẹ jẹ́ ká gbélé yìí dìde. Ó gbé nǹkan kan dìde, ó fẹ́ máa lọ náwó ni. Ó tún wá ṣèyẹn tán, bàbá Tinubu tí wàá sọ ẹ́ di secretary of state. Ó dùn mí pé ó dàbí the pack of thieves. Òun lè kóra yín jọ sábẹ́ bàbá Tinubu. Ó lè, ó lè ní gbogbo yín. Ẹ kàwé ó tó lè ní ẹnu mi gbà.
Wọ́n kàwé, wọn kọ́ pọlọ.
Nígbà tí bá dé Nàìjíríà, ń tẹ́ bá fẹ́ kẹ́ ṣe fún mi, tẹ́ bá pa mí tán, kẹ́ gé mi sí wẹ́wẹ́.
Wọn ò tiẹ̀ ní pa yín, ìyá mi.
Kéèyàn kan mẹ́sẹ̀.
Kò sẹ́ni tó máa pè yàn kan.
Ọ̀run máa wó ni.
Kì í ṣọ̀rẹ́ nìkan.
Kì í sọ̀rọ̀ èèyàn kan. Tí n bá kú, inú kòtò tèmi náà máa sinmi sí. Kòtò tiẹ̀ sì wà ń bẹ̀.
Kábíyèsí.
Ìjọ tó bá kú, wọ́n á sí yẹn.
Kábíyèsí.
Ó lè ní ẹ́, Olúfẹ́mi Adéfẹ́mi Gbàjàbí Àmọ́sì Gbàjàbíàmílà, onírékèrèké, olè abẹnú tìrìpì.
Ah, Màmá ò dẹ̀ ń bínú o.
Ó lè ní ẹ́.
Màmá bínú ṣe fídíò eléyìí o.
Gbogbo advice tó yẹ kó máa fún bàbá Tinubu, ó kàn ń kí sí àsì bàbá Tinubu ni, torí pé o fẹ́ make sure pé o débi tó dé yẹn. Ó wá débẹ̀ tán, àràkàrà nìwọ náà dá. Ó dẹ̀ mélòó tó sọ fún bàbá Tinubu pé bàbá Tinubu, amalgamation tí àwọn olórí burúkú Bìrìtìkó tó máa gbé wá wọ̀wọ̀ pé tó bá di 100 years, a lè decide. 100 years má ti tán. Every treaty in any civilized society, any treaty lasts for 100 years. Tí wọ́n ti di 110 ní o, àfọ̀dọ́ Nàìjíríà náà láti máa ń rí gbogbo ẹ̀. Kò sí nǹkan kan tá a ṣe.
Ẹ jẹ́ bá wa ṣe ọ̀rọ̀ ìṣítí gidi lélẹ̀.
Ká ṣe dáadáa rí. Awọ ni. Ibi tó yẹ kó gùn á kúrú, ibi tó yẹ kó fẹ̀ á pàjọ́ ẹ̀dì.
Àti rin.
Why are you a lawyer? Discharge and bail. Gbajabiamila. Kí ni law tó kà?
Wọ́n láti wá ṣájà bail.
Nígbà tá a bá rí benefit Of being a lawyer.
Gbàjàbímọ́lẹ̀.
Teacher lèmi o. Lọ bèrè lọ́wọ́ àwọn school mi.
Màmá bínú tán.
And thank you to wà lamẹ́ríkà. Lọ bèrè lọ́wọ́ wọn. Mo máa ń gbà gbélé yìí ń kọ lẹ́tà, ìyá wọn kọ lẹ́tà, àwọn like mi, kí wọ́n jẹun lé àwọn, kí wọ́n fún àwọn, kí n fún àwọn lunch, kí n ya fọ́tò pẹ̀lú àwọn, because all I want to do is to teach them, encourage them. Àwọn nítorí pé mo sọ fáwọn ọmọ iléèwé mi, ọmọ ọdún 8, ọmọ ọdún 9, pé mò ń kọ̀wé, wọn làwọn fẹ́ kọ̀wé. Méjì inú wọn, ọmọ ọmọlé kan, ọmọ Christian, wọ́n kọ ìwé, mo bá wọn edit. Ọmọ ọdún 8 ni wọ́n. Kí n encourage, kí n inspire, kí n motivate as a teacher, mo dẹ̀ ń ṣe. Àwọn ẹgbẹ́ mi kan tó jẹ́ ọlọ́gbọ́n tó láwọn fẹ́ kọ̀wé, mo dúró, mo help wọn, ní ìgbà kọ́bọ̀. Lóòótọ́ wọ́n fi mí sínú acknowledgement wọn, mi ì nídìí jù bẹ́ẹ̀ lọ. Kí ni significance ẹ, Fẹ́mi Gbàjàbíàmílà?
Àmúlè.
Kí ni significance ẹ? Èyí títí o títí èyí good advice o fún bàbá Tinubu, ó wá jókòó, As a secretary of state o, position ńlá ló jókòó sí o. Orí àpèrè tí wọn náà wà, agbára ni secretary of state. Tá a bá mú bàbá Tinubu, tá a mú Shettima Monguno, tá a mú president of the Senate, I'm sure ìwọ ló tẹ̀lé. Ṣùgbọ́n position tó gbé òun erode security wa kò dúró déédéé, safety àwọn ọmọ Nàìjíríà kò dúró. Ó dẹ̀ péré ẹni lọ́ọ̀yà látijọ́ tó ti wá jẹ́ lọ́ọ̀yà tó ti wà tó ń ṣe public tó yẹ kó máa serve. Níjọ́ wo ló prosecute or ló prosecute? Have you prosecute anybody? Ṣé o ti prosecute àwọn tó ń pa àwọn ọmọ Yorùbá? Ṣé o ti sọ fún wọn pé ẹ lọ sí báyìí, ẹ fún wọn ní báyìí, kẹ prosecute wọn? Irọ́, ẹ lè prosecute. Ojo ní. You are damn damn cowards. Cowards ní ọ̀tẹ̀ máa yan fáńdáfáńdá.
Ó ga.
Ojo burúkú ní àwọn ọmọ 1920 wọn tàn bá pa ọmọ Yorùbá tán, àwọn tó mú ẹ̀jẹ̀ wọn. Umar ló sọ bí ọmọ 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 ó lè sọ with a full chest.
Ó dẹ̀ rẹ́rìn.
Kò sí nǹkan kan tẹ́lẹ̀ ṣe fún ẹjọ́ kọ ẹ̀ ń wò náà ni. You are bastards. Gbajabiamila, you are a damn bastard, damn bastard.
Yé Gbàjàbíàmílà rógo lọ́wọ́ màmá o.
And your law tó kà, it has no meaning. Ẹ lẹ fẹ́ happy, ẹ fẹ́ rò pẹ́lẹ́ happy pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe, irọ́ lẹ pa. I just had one Singaporean leader. Only some people think it's when they have more money that will bring them happiness. It's when they think they have more power that will have happiness. Only irọ́ ni. Only happiness is not supposed to be pursued. It's supposed to be ensued. How can you do that? By doing for others what will make others happy. By doing for others, by helping others. By making sure ẹ take ìbànújẹ́ kó nu ayé àwọn èèyàn. Ẹ help ẹni tó need help. Instead, ẹ̀yin gbé wa sínú bìlísì, inú wàhálà ni.
Àbí?
You cannot be happy.
Ha.
Kẹ́ kó gbogbo owó ilé ayé yìí jọ, ẹ asán lórí asán ni.
Ìmúlẹ̀ mọ́kò.
Torí pé kí ni? Kò sí one penny nínú owó yẹn tó máa bá yín lọ sẹ́ni ìgbẹ́.
Òfò ọjọ́ kejì ọjà.
Ẹ máa dálẹ̀ náà ni. Ó dùn mí pé Wigwe ni mo fi ń ṣe example. Wigwe, 15 billion ló fi kọ́lé. Ṣọ́ gbé 1 square inch sínú pósí? Wọ́n ti rí, wọ́n rí, wọ́n rọ Wigwe gan pé sínú pósí tí yín máa gan máa wọ́ọ̀sì ju ti Wigwe lọ. At least à ń gbọ́ pé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Kí ni ìwọ ṣe, Gbajabiamila? O kò náwó nàkúnà. You are a prodigal son and you are a disgrace to the Yoruba race. Èmi ni mo sọ bẹ́ẹ̀. You are a disgrace to the Yoruba race.
Ẹ bá wa ṣí, ẹ jẹ́ kó dódò wọn kó máa gbọ́ báyìí, kára máa jó wọn pé yé sáwọn làwọn ṣẹ̀sìn báyìí.
It is the likes of you.
Kọ́ rí coffee kọ́ má lè mu, kọ́ rí meeting kọ́ má lè ṣe. Ẹ bá wa pín fún wọn, ẹ hashtag gbogbo wọn àti Gbàjàbí.
So ohun tó bá fẹ́ ṣe ní dáadáa, kó bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn yìí.
Ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ́, jẹ́ kó máa bá wa nù wọ́n lọ́wọ́.
Continue, continue, tó continue o. Mr. Wale Ẹdun, mo mọ̀ pé finance minister ní àbí finance state of kìnìún kan ní.
Màmá wọ́n máa dárúkọ gbogbo yín one by one.
Ẹ bá bàbá Tinubu kẹ fún wọn ládvice tó dáa o. Àpèrè tí wọn náà wà, àpèrè tó lágbára ni o, Wálé Ẹdun. Mo gbọ́n pọ́n lé èèyàn dáadáa ní ẹ. Tó bá jẹ́ èèyàn dáadáa, èèyàn dáadáa yẹn gbọ́dọ̀ wọ̀n nínú iṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ gan ló máa júwe èèyàn tó jẹ́.
Mo fẹ́ mọ nǹkan tí ìwọ náà tó ń ṣe, sódà tí nígbà tó bá kúrò lórí oyè, a máa fi kankan rántí ẹ̀. Wíwà àti Mr. Yemi Cardoso lè máa forí sórí ni lè máa fún bàbá Tinubu ní sound economic advice. Tẹ máa gbé fiscal and monetary policy tó lágbára dìde, dágbé tí bàbá Tinubu bá gbọ́, ah, alóhùn òṣì, òun òṣì àwọn èèyàn yíyàn, àwọn òṣì yíyàn. Ṣùgbọ́n tí tàbá Tinubu bá tàka, tẹ wá ń súfèé, tẹ ìṣí tẹ fẹ́ sọ bàbá Tinubu dọlọ́run, ẹ̀yin gan-an ẹ máa jẹ̀bi Ọlọ́run ni o, torí kò sí Ọlọ́run ní bàbá Tinubu. Ọlọ́run dẹ̀ ló gbé bàbá Tinubu, kì í ṣe ẹ̀yin lẹ gbé bàbá Tinubu torí àgbèrè yẹn.
Ọlọ́run ló gbé wọn
Ta ni wọ́n níwájú Ọlọ́run tí gbogbo wọn lè sùn kọ́ máa jì? Who are you people?
Wọ́n ti ṣe senator, wọ́n ti ṣe governor.
Who are you?
Automatically after governor, presidency náà ò bá di àdé, kò dẹ̀ sẹ́ni tó ní kó má jẹ. Ṣùgbọ́n tó bá wá fẹ́ jẹ́ tẹ́yìn sàngbẹ́tọ̀ wọn bá wá fẹ́ sọ wọ́n tẹ́fẹ́ sọ bàbá Tinubu túdí onínàkúnà, prodigal son, ẹ fẹ́ sọ wọ́n di prodigal son tó pé gbogbo owó lọ́nà fọyàfàyà folofolo. Ẹ̀yin ni o, ẹ̀yin lọ́rùn bàbá Tinubu o. Tí ẹ bá jẹ́ kí ọ̀run yẹn dúró dáadáa lórí àpèrè tẹwà yẹn, ẹ máa tẹ̀sí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀, kì í ṣe ọ̀rẹ́ nínú wọn fi sọ. Ìwé mímọ́ jẹ́ kó yé mi ni pé ìlú tó bá tòrò ẹ́ la máa gbèdì fún àwọn olórí ibẹ̀. Tí ò bá tòrò.
A lè gbóṣùbà fún yín.
Gbàjàbíàmílà wálé ẹdun Kíní kan Aláké, whatever Aláké ẹ bá jẹ́, tó bá jẹ́ pé Aláké gangan ni ẹ́, ọmọ Abẹ́òkúta ni ẹ́, tí wọn náà bá pàdé àpòpọ̀ pé ká máa náwó, kẹ́ máa wa gold, wọ́n ń wa gold lẹ́yìn ilé ọba, ẹ máa rí nǹkan kan ṣe sí.
Tí ló bá tòrò.
Àwọn Lebanese, àwọn Chinese, àwọn Ṣàgúrì tẹ́ ń gbé gbogbo contract Nàìjíríà fún torí pé ẹ ní nǹkan tó máa jẹ́ ń bẹ̀, ẹ ń ṣe nǹkan tó wù yín fàlàfọlọ̀ pé kò sẹ́ni tó máa mú yín. Àwa lè má lè mú yín sẹ́ẹ̀.
Ọlọ́run máa mú yín.
Àti ẹ̀ lè mú yín àlágbára, ṣùgbọ́n mi mo sọ bẹ́ẹ̀ fún yín, ọba tó nílé ayé àti gbogbo
Ògbèjọ oníjà kẹrù ó bo oníjà, ó máa mú gbogbo yín.
ẹ̀sìn kò tí Bàbá ńlá ìkọ̀kan nù yín lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láwọn ẹbí Wigwe kọ́kọ́ lọ́hùn lẹ́jọ́? Ṣé ti rí wọn kọ́kọ́ lọ́hùn lẹ́jọ́? Ẹbí Abacha wo lẹ rí tó kọ́ lọ́hùn lẹ́jọ́?
Àrí o.
Ẹbí Ṣàgàrí wo lẹ́yìn rí tó pe Ọlọ́run lẹ́jọ́?
Kò sí.
Ẹbí Hitler wo lẹ́yìn rí tó pe Ọlọ́run lẹ́jọ́?
Kò sí.
Ẹbí Pharaoh wo lẹ́yìn rí tó sùn Ọlọ́run pé ó pa ọba wa, ó gbé sínú omi, a fẹ́ sùn ẹ?
Kò sí. Kò sí. Kò sí.
Ohun tí mo sọ fún yín nìyẹn. Àwa ò lè ṣe nothing, mo dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, a ní agbára kankan, but a gbé Ọlọ́run lé yín lórí.
Real. A bá wa rọ̀jò ná iná ẹ̀ṣẹ́, iná tó gbóná dáadáa wà lé gbogbo yín lórí.
Ọlọ́run tó dájọ́ àfẹ̀yìn pẹ̀rùn, adájọ́ láàrin àwa àtẹ̀yìn. Ẹ fẹ́ ti torí ẹ̀yin 100 or 200 níyín, ẹ fẹ́ bà ìgbésí ilé ayé àwọn ọmọ Yorùbá 55 to 60 million jẹ́. Ẹ fẹ́ sọ wá dolòṣì, ẹ fẹ́ sọ wá dadún nílẹ̀, ẹ fẹ́ sọ wá dìgbẹ̀wù dání fún àwọn ọmọ olóòrùn, àwọn ọmọ amútọ̀ tó wá láti Sahel, tán lórúkọ, tán lórúkọ ìdílé, tán ládùúgbò, tán já wá, tán lókùn lọ́rùn. Òun lẹ fẹ́ bá ṣe. Ṣé ti gbọ́ Umar? Ohun tó ń bá gbé yín, Ọlọ́run ò ní jẹ́ kán gbé family yín bọ̀. Tán bá gbé family yín, kò ṣe nǹkan kan, torí pé wọ́n ń gbé family oní family, ẹ̀sán kankan sí i. Lẹ́yìn tí ó bá pa wọ́n tán, nítorí pé wọ́n ní ransom san, Umar á tún máa mú ẹ̀jẹ̀ ọmọ ènìyàn. Àwọn tẹ fẹ́ ká bá gbé nìyẹn.
Umaru ọmọ 25 years ni o.
Fẹ́mi Gbàjàbíàmílà.
25 years boy.
Àwọn tẹ fẹ́ ká máa bá gbé nìyẹn. Àwọn tó ń pa wá, tó ń mu ẹ̀jẹ̀ wa, tó fi ń gbàgbára, tó fi ń ṣe tó fẹ́ ṣe. Ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì o. Tí ẹ bá lọ ronú pìwàdà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe òtítọ́, ibà àgbà tó kù fún yín, ọdún 7 ló kù ní o, ọdún 3 ní o, because ẹ má rò pé àwọn Fúlàní àwọn náà ń plan fún yín.
Kò ní tó rẹ̀.
Bẹ́ẹ̀ ṣe nílò second term, òun ló ń lé. Tọ́ọ̀ bá dẹ̀ rí ṣe, wọ́n á da gbogbo ẹ̀rú wọ́n ṣe dàrú fún Jonathan. Bàbá Tinubu, ẹ̀yìn náà, mo gbọ́ pé ẹgbẹ́ placard pé Jonathan ò da, ṣùgbọ́n ayé Jonathan, kò sẹ́ni tó ń pariwo báyìí. Ayé ìgbà tí yín, gbogbo ọmọ Yorùbá ló ń pariwo lé yín lórí, ebi ń pa àwọn, ebi ń pa àwọn. Tí Jonathan wọ́n sì tó yìí, ṣe wá rí i pé ẹni tó sọ̀kò sọ́jà ni ará ilé ẹ̀ ló máa bá.
Gbogbo ìlú.
Àwọn ọmọ Yorùbá là ń kígbe. Ṣe láwọn ọmọ Ìgbò tó ń pariwo pé bí ń pa àwọn? Irọ́, wọ́n ti ready Fúlàní. Tí Fúlàní bá pa èèyàn kan nínú àwọn náà, pa mẹ́rin. Fire for fire. Kò tí ẹ jẹ́ ká ṣe fire for fire. Ọmọlúwàbí ni wá. Ẹ sọ wá lọ́wọ́ sẹ́yìn. Ṣe nǹkan kan bó bá ń bí ní kàṣà ìbí ni ẹlẹ́dàá wa bí gbogbo yín. Prince Will Akpabio, Prince Will Akpabio, ẹnu mi gbà ó nígbà tó jẹ́ state governor Tó máa kó ọ̀nbẹ wọn ni o.
Alámùgán tún bá màámi pé Prince Àgbábí.
eight hundred billion àbí 800 billion náà ló kó jẹ. Ó tún bọ́ sí federal. Gbogbo ohun tí Fúlàní bá fẹ́, òun náà lè ń ṣe yes sí. Ẹ di dumb ass nuisance. You are a thief, you are a nuisance, and you have no integrity. Lóòótọ́, bàbá Tinubu ló fi ẹ́ síbẹ̀, olórí ni, n tó bá wù wọ́n náà lè ṣe. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ọmọ káàárọ̀ òjíire, ó lè paraku ní ẹ́, ó lè. You are not a prince o. A prince will not disgrace his integrity. You have no grace. You have no honour. You are a devil will. You are a devil's tool, and devil wants to use you. Ṣùgbọ́n as a president of the Senate, tó yẹ kẹ́ máa gbé bill tó yẹ pé wá, wọ́n ṣe máa fi owó kún owó oṣù yín lẹ̀ ń wá. Ẹ̀yin ń gba over 30 million, ẹ lè fún àwọn ọmọ Nàìjíríà ní 60,000, 100,000. Ẹ dẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣoríire. Tẹ́ bá gbowó yẹn, kí lẹ rò pé máa fi ná? Tẹ́ bá gba 30 million tí gbogbo yín ń gbà, kí lẹ rò pé máa ná sí? Ẹ máa ná sí kú, ẹ ná sárùn, ẹ ná sí wàhálà, ẹ ná sí trouble, ẹ ná sí sickness, ẹ ná sí depression, torí pé àwọn ọmọ Nàìjíríà fẹ́ jẹun, ẹ̀jẹ̀ kan jẹun, ẹ̀jẹ̀ wọn máa kéle yín lórí ni.
Àmín.
Tẹ́ bá jẹun yẹn gan, ẹ̀ lè yó.
Àmín.
Tẹ́ bá yó, kò lè last.
Àmín Jésù.
Tó bá last, kò ní fún yín ní happiness.
Àmín, àṣẹ Èdùmàrè.
Nítorí pé àwọn kan ń ké, ẹ̀yin fẹ́ máa ṣe yọ̀tọ̀.
Mi ni.
Akpabio, you may not understand Yoruba, but you have friends. Torí mo rí pé o ti ń kó ságbádá, wọn náà múra bí ọmọ Yorùbá wa. Let me say it in English to you. I'm highly disgusted, disenfranchised, disgruntled with you. Because I believe that after you have stolen so much as a governor from your state, you have now been elected, appointed, or whatever it is, as a Senate president. Even though they told Baba Tinubu he shouldn't take you, he said he prefers you. Maybe because they are going to dance to his will. Errand boy. But you have no integrity. If you don't know that, go and know it today. You might sit on that stool as a president of the Senate, but nobody respects you. You have no honor. And when you don't have that, I don't bloody care how much millions you stole, you have stolen, you will steal. You cannot buy integrity. You cannot buy integrity. Your respectability, your respectability rests on how much people respect you, how much they value you, not only as a person, but as Nigeria president of the Senate. Nobody does. And if everybody does, I don't.
I don't too.
But You are a man without honor. But you are a man with itchy hands, greedy hands. All your antsy and antics and manipulations is widely open. Although you are pretending that you are doing Nigeria is a favor. I know.
Which is not.
You are afraid of the Fulanis. You cannot speak truth to power.
The truth.
I'm sure you have agreed now that the cows are also citizens of Nigeria. Ẹ̀yin aṣiwèrè. Tẹ
How can you call a cow citizens of Nigeria?
Ọpọlọ lórí yín.
It shows that you people, you are all animal.
Ó di ẹlẹ́ka. So, Prince Will, Devil Will, Akpabio, you better begin to think of how you can sanitize. Talk to your members in that Senate, the kind of bills. If you bring out all these useless bills, those bills will sink you. If you are not thinking of the bill to safeguard the lives of the people, especially our Yoruba people, And you are sitting there doing whatever you want.
Ẹ bá mi show love, like fún màmá.
Just because somebody gave you this position, you are going to regret it.
Ẹ bá mi show love fún mummy tó ń sọ̀rọ̀ yìí.
At the end of the day. You may not go to jail.
Ẹ bá mi show love, love fún wọn.
But your life, your living, your existence
Ẹ bá mi tẹ top up, top up, top up, top up fún wọn. Ẹ̀ẹ̀kan náà lẹ máa click lé top up yẹn.
will bring you untold trouble.
Like nìkan lẹ́kọ̀ọ́ máa click iye ìgbà tó bá wù.
I will not give it to you, but the Almighty God. Whichever one you subscribe to, you must have a God, either the God of Muhammad or Jesus Christ or the other ones that everybody call traditionists. Whichever one is your God, that same God will subdue you, will submerge you, will subsume you, will destroy you. Did you hear me?
Yes, ó gbọ́ yín dáadáa. Wọ́n ti bá wa share fún, ó ti dọ́dọ̀ ẹ̀.
That you have not learned from him to do good.
Ẹ bá wa share o, kó dọ́dọ̀ gbogbo wọn tí ìyá dárúkọ one by one.
It's the same God that will subdue you. It will submerge you. It will not sustain you, but it will destroy you eventually.
Hey, èpèrè Ìyẹn ló pé Holy Ghost destroy.
So ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn ọrùn tó di bàbá Tinubu, tó gbé ọrùn bàbá Tinubu dúró, tó gbé orí bàbá Tinubu dúró, òun ni mo kà fún yín yẹn o. Àwọn Yẹmí Cardoso, Central Bank governor, tó kàn ń gbowó jáde fùyẹ̀fùyẹ̀fùyẹ̀ fún bàbá Tinubu, tí bàbá Tinubu bá sọ pé kó fọ̀ á ní how high, ẹ bẹ̀rẹ̀ sí ní porúkọ ẹ̀ jáde, kó yẹ náwó wa nínàkúnà, kó má joyè ọmọ nínàkúnà, kó má joyè prodigal son tó ẹgbẹ́ ńgbà tó bá náwó tó lójú ẹ̀ máa wálẹ̀.
Ṣé gbọ́?
Bí Emefiele Cardoso, òun ni mo sọ fún ẹ yẹn, jẹ́ kí expertise yẹ kó wọ̀n lára Nàìjíríà tó kàn án approve tẹ́ ń yáwó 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 yáwó, tó bá yá ẹ máa fọmọ Nàìjíríà kankan. Ẹ máa fi yáwó.
Ṣé kò sí kẹ́míkà àti pépà mọ́ tó lè fi print owó yìí tó fi ń yáwó?
Ẹ ti fi gbogbo dúkìá wa, gbogbo àlùmọ́nì wa, ẹ ti gbé fáwọn Ṣàgúrì, ẹ ti gbé fún Lebanese, ẹ ti gbé fún Chinese. Ẹ tó bá yá, Cameroon ló máa tó máa wọlé, ló máa wá tún jọ̀gá lórí wa, làwọn náà máa tún mú bì kan. Ẹ ti gbé gbogbo seashore wa, ẹ ti gbé fún Ṣàgúrì àti Lebanese.
Ló bá tán.
Ṣé ìrírí tó ìlú kan tó ń gbé seashore lẹ́yìn kan lọ́wọ́ kó máa manage? Aṣọ ọmọ àlè pọ̀ nínú ẹ̀yin ọmọ Yorùbá yìí, ọmọ àlè, ọmọ àlè pọ̀ nínú yín.
Ló bá tán.
Àwa mọ̀ o bí àtọ̀ Fúlàní ló fi dá mi inú yín.
Fúlàní ló disvirgin mummy wọn ni.
Ọmọ àlè ló pọ̀ jù nínú.
Kò sí rọ́bẹ̀.
Ẹ̀yà máa dójú tì ní. Ah, ọmọ mi tí ẹ mọ́ tí máa pè é, ẹni kò mọ kò tọ̀, ẹ ní tìjú mọ́, ẹ kò sí ọmọlúwàbí kankan ní ara yín.
Ah, Nàìjíríà. Ayé àwọn olórí ti bàjẹ́.
Fẹ́mi Gbàjàbíàmílà, ó ní mo sọ fún ẹ o, amalgamation ti expire ní January 2014, ó ti pé ọdún 10. Ó kàn dẹ̀ ní agbárí òmòrò. A mọ̀ pé ńgbà tó máa kúrò l'Amẹ́ríkà, tèpè tó lè náà ló fi kú.
Ah, àṣírí tú.
Àwọn client yẹ bọ́n ṣe pè fún ẹ, ẹ̀jẹ̀ wọn máa bá ẹ jà torí mọ tó ń ṣe.
Hey.
Ó tún wá dé Nàìjíríà tó yẹ kó lọ tún wà ju ẹ ṣe. Àyè ṣì wà láti tán ọmọlúwàbí ẹ ṣe, ṣe ohun tó dára, tọ́jú Yorùbá, Fọwọ́ bá wọn lò torí ẹ̀yìn ọ̀la o.
Dá bàbá ẹ lọ́lá.
Tó o fẹ́ fọwọ́ bá wa lò, o fẹ́ máa fìyà jẹ wá, ẹ̀ ń febi pa wá, tó o wá fẹ́ kébi kó pa àwọn ọmọ ìrandíran ẹ̀ lẹ́yìn ọ̀la.
Hey,
Ohun tó bá ṣe fún èèyàn Àgbàjàbíàmílà, òun ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọmọ ẹ o.
ló máa gbà. Ah,
You cannot determine what will happen to your children's children.
Ẹ o.
Ọlọ́run ló ń determine it. Ọlọ́run tó dẹ̀ ń determine it, it determines it based on iṣẹ́ ọwọ́ yín. Iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́lọ́run máa fi dá ẹ lẹ́jọ́. Tí ọwọ́ ẹ̀ bá mọ́.
Àmín.
Ìwé Dáfídì, orin Dáfídì, orí 15. Ó ní ta ló lè gorí òkè Ọlọ́run lọ?
Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀?
Ó ní tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun.
Ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán.
Ọwọ́ mímọ́. Ẹni tí ò gbé ọkàn rẹ̀ sí vanity.
Tí kò sì búra ẹ̀tàn.
Ẹ̀yin lè ra mọ́tò 100 million fún ìyàwó yín, but ẹ lè fún àwọn òṣìṣẹ́ ní 100,000, 100,000 tí ò ra nǹkan kan, mílíkì lásán 60,000.
Ṣé 40,000 ló fẹ́ rent ilé Nàìjíríà? Ṣé lé 40,000 ni wọ́n àtìyàwó ẹ̀ ń gbé, Gbajabiamila? Tábà tiẹ̀ sọ pé àwọn yòókù wọn ò lọ́gbọ́n lórí, ó ti gbé Amẹ́ríkà rí, tó lówó ti tálíkà náà rí bí gbé, náà rówó lé san. Ọmọ Nàìjíríà ò rí lé gbé, ọmọ Yorùbá ò rí lé gbé. Ó dẹ̀ yan fáńdáfáńdá. Ìwọ ò mọ̀ pé ẹ̀jẹ̀ wọn ó wà lọ́wọ́ ẹ̀. Tán bá kú through ebi àbí through accident pẹ̀lú Fúlàní, ọwọ́ ẹ̀ lọ́lọ́run ti máa béèrè. Mo mọ̀ pé màlẹ́ ni ẹ́, but lọ yá Bíbélì, kó lọ ka Ezekiel chapter 3 verse 18. Irú ẹ lọ́lọ́run máa béèrè ẹ̀jẹ̀ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀, torí ẹ̀ ń pa èèyàn pẹ̀lú àwọn policy olórí burúkú tẹ́jọ́ ń ṣe, policy olórí burúkú tí ò nítumọ̀. Nítorí náà, ìyẹn ọmọ Yorùbá ògidì, òun lẹ ti gbọ́ yẹn o. Àwọn ọrùn tó gbé bàbá Tinubu lórí dúró ni mo pè fún yín yẹn o. Mr. Yemi Cardoso, Mr. Fẹ́mi Gbàjàbíàmọ́lé Àbíàmílà, Devil Will Akpabio, Mr. Wálé Ẹdùn, Mr. Aláké sọ́nà sọ̀yà ní tiẹ̀ ń jẹ́ Kèyàmó. Ìwọ ní ẹ̀yin ò fẹ́ approve plane kí Nàìjíríà ní plane tiẹ̀, ṣùgbọ́n ẹ máa gba àwọn private citizen láàyè. Ṣé gbogbo olùkẹ́yìn ti rí wọn ò ní plane tiwọn, àfi Nàìjíríà ní ò lè rí, torí pé yìí gọ́ọ̀mẹ̀ntì gan ò lè níyìn bẹ́ẹ̀ ra plane náà, èyí ni máa fẹ́ wọ̀ lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ ti kó five, ẹ ti kó 200 Fúlàní síbẹ̀ tó ní sàn kankan. Báwo lẹ ṣe fẹ́ make gains? Ẹ ní policy. Tẹ bá ní policy, ẹ ní dúró tì. Tẹ bá dúró tì, ẹ ní jẹ́ kó ṣiṣẹ́. Kìyàmọ̀, gbogbo yín ni ass kissers.
Ó ga o.
Ẹ lè behave as experts.
Màmá gbé wa débẹ̀ tán o.
Ass lickers ló pọ̀ jù nù yín, torí pé ó fún yín ní position tó máa end after 8 years, after 8 years.
Ìmí ò tẹ̀ nílò 8 years.
And you have eternity láti jẹ bàbá láyà.
Mami.
Ẹ jẹ bàbá láyà.
Wọ́n á jẹ́ ìyàwó tún momi sí.
Ẹ jẹ ìyà tó yẹ pé mo ti sọ fún yín, tí ẹ bá decide, kẹ determine, kẹ wà deliberate bí ẹ fẹ́ ṣe àtúnṣe, ẹ máa kábàámọ̀ ni o. Òun ni mo sọ fún yín, ẹ kábàámọ̀, nítorí pé kí ni? Mo gbójúlé ìdájọ́ Ọlọ́run. Ìdájọ́ Ọlọ́run is pure.
Ó dẹ̀ ju tèèyàn lọ.
Ìdájọ́ Ọlọ́run is sure. Ọlọ́run ò kì í fi gbá kan bọ̀ kan nínú. Ọlọ́run kì í ṣalábòsí.
Oh, yes.
Ó ní, "I'm not man, I'm not the son of man. Whatever I say that goes out of my mouth, it will not return void to me." Ọlọ́run ò kì í ṣèyàn o, kò kì í ṣọmọ èèyàn, is a no respecter of any person. Ẹ bá jẹ́ president, kẹ́ jẹ́ vice president, adájọ́ Ọlọ́run ni adájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. Gbàjàbíàmílà, Yẹmí Cardoso, Wálé Ẹdùn, ẹ ṣe dáadáa, ẹ fún bàbá Tinubu ní thorough advice tó máa lú mi múlù dúró. Aláwọn kan kọ́ àwọn foreign kìíní kan, wọn lọ, ẹ jẹ́ kó lọ, kó lọ, kọ́mọ Nàìjíríà kó ráyè kó ráyè ṣiṣẹ́ lu wọn. Àwọn wèrè tẹ tẹjọ́ manipulate kẹ economy, ẹ jẹ́ kó lọ, wọ́n tiẹ̀ lọ, kí gbogbo wọn lọ, káwọn ọmọ Yorùbá ọlọ́gbọ́n olóye kó bẹ̀rẹ̀ sí ní dá nǹkan sílẹ̀. Who cares if they go?
Nobody cares.
Táwa fún ara wa bá dá nǹkan lẹ̀ fún ara wa tá a manage ẹ̀, ẹ̀yin yìí náà, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì yìí náà lè jẹ́ kí Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà kọ́ lọ́wọ́ mú, torí ẹ̀ ń pàdé àpòpọ̀ mọ́ foreigners. Tọ́ bá ti fún yín ní 1% or 2%, Ẹ bastardize 100% ọmọ Yorùbá or ọmọ Nàìjíríà.
Ó ti tán.
Ẹ ní jẹ́ kó rọ́wọ́ mi, ẹ ní jẹ́ kó rí wọn yọ sókè.
Iṣẹ́ wọn nìyẹn.
Ẹ ṣàfẹ́ sink wa ṣá.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbáradì.
Oh. A ti wà lákọ̀.
Ẹ bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọrùn tó di bàbá Tinubu, tó gbé orí bàbá Tinubu dúró: Yẹmí Cardoso, governor of Central Bank, Fẹ́mi Gbàjàbíàmọ́lé, Gbàjàbíàmílà, Secretary of State, Prince Will Akpabio, President of the Senate, Wálé Ẹdùn, financial director or whatever, minister, Mr. Alake, minister of gold and silver and diamond. Mo mọ̀ pé ẹ ti wà yìí tẹ́ máa wà, ẹ ti dé yìí tẹ́ máa jí, gbogbo ẹ̀ náà ẹ máa dà á lẹ̀ ni. Ẹni tó fi Bíbélì ní ẹwú aṣèrè tó fi ilé ayé kó ọrọ̀ jọ tí kò Bẹ́ẹ̀ ni gbogbo yẹn ń kó.
Ó kọ́rọ̀ jọ tí kò mẹ́tò máa jẹ́. Ah, màmá, mo gbé fún yín jàre, màmí.
The only happiness you can have is the one that you ensued. The happiness that you go after helping other people, putting smile on faces, putting food on people's table, helping them out of the vicissitudes of life. That is how you're going to be happy. Mi lọ́wọ́lọ́wọ́, but everybody mọ̀ pé this grandmother is happy o, because miracle lọ́nu ayé mi lóríṣiríṣi.
Olúwa ṣeun, kò dẹ̀ ní dáwọ́ dúró.
I've been able to talk to ẹ̀yin bastard, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ adójútì ní ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fowó òsì júwèé lé bàbá yín, tẹ́ ti ta gbogbo lé bàbá yín torí owó.
Ẹ bá wa ṣí ẹ̀kọ́ gbọ́ kórí wọn wú, kínú wọn bàjẹ́ pé ṣàwọn lọ́nù lọ́rọ̀ báyìí.
Owó ti jàrá bẹ́ẹ̀ mi.
Ẹ
Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí.
Ẹ ẹ ẹ
Ọlọ́run tún fún mi lókun pé kí n tún jáde, kí n bá wọn rùn, àwọn ọrùn tó gbórí bàbá Tinubu dúró. Àwọn nìyẹn o. Ẹ kí n tún sọ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún Cardoso, governor Central Bank, pé kó fi ti Emefiele kọ́gbọ́n, kí tiẹ̀ má wọ́ sí ju Emefiele lọ, kó má jẹ́ pé nígbà tó bá kó lórí àgbèrè yẹn, oko làwọn ọmọ Nàìjíríà máa sọ wọ́n. Ṣebí Emefiele tiẹ̀ wà nínú, ó wà nínú túbú, kó má jẹ́ pé òkò lọ́ máa fi sọ, lọ́ máa sọ ẹlòmíì ìgbà tó bá kó lórí àgbèrè yẹn. Torí àwọn ọmọ Yorùbá à ń lọ, tẹ bá fẹ́ tẹ kọ̀, ìtàkùn tó ní kérin máa wọ odò lọ.
Tòun tẹ̀rín ní ọjọ́ lọ.
Tòun tẹ̀rín ló lọ, a máa wọ yín turuturu ní tá bá dẹ̀ dé, tá dé Yorùbá nation wa, ẹgẹ palaba nù yẹ.
Ikú mọ̀ tún wá bọ́ sí tòsí.
Ẹ̀yà fi kẹ́kọ̀ọ́ wọ ọmọ yín báṣọ. Ṣáà ohun tó ń ṣẹlẹ̀ ń Kẹ́nyà, mẹ́wàá rú ẹ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà, torí yín ò bá pé mẹ́wàá rú ẹ̀ á ṣẹlẹ̀ sí yín. Ẹ pẹ̀lú ayín lólórí olórí tẹ̀ fi ń tẹ̀lẹ̀, wọ́n ti forí yín gbálẹ̀. Àwọn Fúlàní ń gbá yín ló gbá sọ ń gbá yín létí sọ́tún sósì. Nítorí bá ní kẹ́ ṣe lè fẹ́ ṣe, ẹ jẹ gbá, ẹ jẹ gbá. Ẹ̀yin gan, nígbà tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí yín, ẹ̀rù á bà yín.
Àyà yín á já.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀rù á bà yín.
Àyà wọn á já.
Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nípayà Ọlọ́run, ẹ nífẹ̀ẹ́ àwọn ènìyàn, ẹ dẹ̀ fẹ́ dúró lórí ilẹ̀ yìí, ẹ máa jẹ gbani. Ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo Fẹ́mi Gbàjàbíàmílà, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún Senate President Prince Willie Devil Willie Akpabio pé kán ṣe policy rẹ o. Kí ni policy tá a fẹ́ kán ṣe? Referendum tí gbogbo wa máa decide bí a fẹ́ lọ. Referendum ni o. Àtòun àti Gbàjàbíàmílà kán ya foríkorí àwọn méjèèjì. Ìkan secretary of state tí state òtòrò lábẹ́, ìkan president of senate tí ò gbé policy oríire kan jáde. Ó ti agree pẹ̀lú Fúlàní pé Fúlàní, màálùú Fúlàní, ọmọ Nàìjíríà ni àwọn aṣiwèrè. So kẹ́yìn ọmọ Nàìjíríà tó kù, kẹ́ kájà yín, ológbò yín, adìẹ yín, kẹ́kọ̀ọ́ jáde, kẹ́ count ẹ̀ as part of ọmọ Nàìjíríà ti yín.
Ó dà pé mi gbá lọ máa sin ológbò àtẹ̀dìyẹ ń sìn, má lè count as citizen.
Àwọn nífẹ̀ẹ́ màálù àwọn ju ayé àwọn lọ. Àwọn aṣiwèrè, àwọn ẹranko, àwọn kangaroo jákujàku, ọmọ inú igbó, pẹ̀lú gbogbo owó tó ń gbà tó ń jí náà, wọ́n dàbí alákìísà ni, alákìísà, alákìísà. Àwọn ọmọ onídọ̀tí, ọmọ olóòórùn, inú igbó yẹn náà ló fẹ́ máa gbé inú igbó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú faradà.
Oh, Ẹ ṣé mà.
Ó kù díẹ̀. A máa lọ.
Ẹ ṣé mà. Ẹ ṣé, adúpẹ́ mà.
Ọlọ́run ò sọ̀rọ̀ kókó jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lá máa lọ, ó ti pin.
Ẹ ṣé mà.
Ìgbò máa lọ, Yorùbá máa lọ, Haúsá máa lọ, torí Haúsá ò kì í ṣe Fúlàní o.
Ẹ ṣé. Ẹ ṣé mà. Àmín Jésù.
Fúfúdè ní Fúlàní, ṣùgbọ́n wọn ò sọ Fúfúdè yẹn toró strange.
Ṣùgbọ́n nígbà tó ń ọkọ̀ Haúsá, wọ́n lè match pẹ̀lú Haúsá, wọ́n ti pa gbogbo wọn tán. Haúsá sọ pé 7 million àwọn náà ti pa. Àwọn kìíní darandaran apààyàn yẹn, all they want to do, they can subjugate, kan terrorize, kan control. That's all they wọn mọṣẹ́ ṣe. Ọmọ ọ̀lẹ ni wọ́n, ọ̀lẹ ni Fúlàní. All they want to do ni pé kán jókòó lórí iṣẹ́ ẹ̀yin tó kù, labour yín, labour àwa South ló fẹ́ jókòó lé. Ṣùgbọ́n ẹ̀yin ará mi ní Olúwa, ọmọ Yorùbá òdodo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún bàbá Yẹmí Kàdóso.
Hey, màámi, ẹ jẹ́ kí n ní yín lọ́wọ́ níbi tẹ́ bá dé, kí fídíò yìí má bàa gùn jù. Gbogbo ojú tó ń wo fídíò, ẹ bá mi show love fún màámi Dr. Ọmọwùnmí Lawal. Ṣẹ́rí màmá tí ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, wọ́n ń ṣe ọmọdé o, grandma ni wọ́n o. Ẹ wá wo bí wọ́n ṣe ń fi strength ọjọ́ alẹ́, bí wọ́n ṣe fi ń ṣiṣẹ́ lẹ̀ fún àwa youth pé ká lè bọ́ lóko ẹrú, ká má kú sínú ìyà, ká má dàgbà sínú ìyà. Ẹ wo bí wọ́n ṣe ń fi strength, ẹ̀jẹ̀ arúgbó, ẹran ara arúgbó, egungun ara arúgbó, bí wọ́n ṣe fi ń ṣiṣẹ́, bí wọ́n ṣe fi ń ké tán-tán-tán. Ẹ wo bí màmá ṣe jóye àsọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, tọ́lọ́rọ̀ bá gbọ́, kí nìyálà ìyá bàbá ńlá kú wọ́n fẹ́ ṣe ohun tó lè múru màmá ẹ̀, Dr. Ọmọwùnmí Lawal, tí wọ́n lè ṣe lé. Kí ló wá ṣe mí àtẹ̀yìn tá àti ìdárúgbó tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rìn àjò? Ṣebí nítorí títí wá ní àwọn màmá àtàwọn bàbá wa Akíntóyè àti bàbá wa Májàsọ́lá ṣe ń ṣe iṣẹ́ yìí. Gbogbo ìran Yorùbá, ẹ jẹ́ ká pariwo pọ̀, ká pariwo láwọn people yìí lórí. Sàǹdókò náà débẹ̀ tàì débẹ̀, ìyẹn náà bẹ̀rẹ̀ sí ní sign billion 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 billion. Wọ́n ní Emefiele kówó jẹ, ó sign owó, sign owó, sign owó, sign owó fún Dangote. Àtúgbọ́ wìrìwìrì, wọn ló pẹ̀ láwọn tó sign owó fún Biafra lábẹ́lẹ̀. I don't know how true is it o, àbí how kìíní o, allege ni o, mo gbọ́ ni o, allege ni o, but a gbọ́ pé sign owó fún Dangote, a gbọ́ yẹn for grill. Nísìn Sàǹdókò náà débẹ̀, òun bẹ̀rẹ̀ sí ní sign owó fún àwọn ìjọba ara wa láti continue àti máa jà yín lólè àti máa kó owó jẹ. Ẹ wá wo bọ́lá ń ṣe wá ṣe, ẹ wo bí màmá ṣe jáde tán. Mo sọ fún yín wípé tó bá sọ wípé àwọn tó tó gbangba sùn lọ́yẹ́, Dr. Mọ́wùnmí Lawal ni ọmọ adárúkọ gbogbo wọn. Wọn ò dẹ̀ ní mọ̀fọ́ fún yín, wọn ò ní fún yín ní wrong information. Ẹ lọ wo gbogbo show màmá tí mò ń gbé sórí platform mi. Gbogbo ilé ìtọ́ sọ́ọ̀sì pẹ̀lú bá tún ṣe fẹ́ ra plane. Ìjọ tó bá ra plane yẹn, tó bá announce pé Nigeria president ṣẹ̀ṣẹ̀ ra plane, máa gbé wá fún yín, máa wá fi fídíò rán yín létí pé ṣé màmá ò sọ bẹ́ẹ̀? Ṣé màmá ò sọ bẹ́ẹ̀? Nítorí àìmọye àwọn fídíò tí wọ́n ti ṣe fún wa tí wọ́n dẹ̀ padà rí pé bọ́ ṣe sọ ló ṣe rí, bọ́ bá ṣe gbé jáde fún wa ló ṣe rí. Mo ti fún yín ní kíl bí màmá ṣe jẹ́ wípé Ọlọ́run fún màmá yìí ní ẹ̀bùn, Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti mọ àwọn people yìí. Wọ́n mọ̀ wọ́n deep deep gidi ni, wọ́n mọ̀ wọ́n deep deep gidi. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá wo bó ṣe ń dárúkọ gbogbo wọn pẹ̀lú gbogbo nǹkan tó ní kálukú wọn ṣe. Ẹ wo bó ṣe joyè sápátàrà lágbàlagbà sí tán. Gbogbo ojú tó wò mí, ẹ̀yin náà ní ẹ̀mí ìgboyà, kì í ṣe ògùn. Ìgboyà ní Sunday ọmọ Adéyẹmọ ní, kì í ṣe ògùn. Ìwọ tó bá ti ní ẹ̀mí ìgboyà, ó ti ní Ọlọ́run. Ọlọ́run ní Sunday ọmọ Adéyẹmọ ní, Ọlọ́run ní màmá tẹ̀ wò yìí ní, Ọlọ́run lèmi Lady K ní, tí mo fi sọ pé mi ò ní gbọ́, mi ò ní gbà, tèmi náà fi ń tẹ̀ sí wọn lójú, tí mo jóye ṣàrà lójú olóró. Ẹ̀yin náà ní ẹ̀mí ìgboyà. Ìgboyà la lè fi gbára wa lọ́wọ́ àwọn ìjọba burúkú yìí. Ẹ wo bí wọ́n ṣe ń jẹ gbèsè jọ. Ṣó wá dáká gba Yorùbá Nation wa 10 years, ká sì máa san gbèsè? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó dà bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́? Ìdí nìta fi ń sọ fún yín wípé ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká yarí délẹ̀délẹ̀ pé no, àgbà. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣẹ̀sí, ká pariwo wọn síta, kí wọ́n máa gbọ́ àwọn fídíò báyìí níbi tó bá jókòó sí ní sitting room wọn, bódà ìdórí bed lọ́wọ́ ní bedroom wọn. Tí wọ́n bá ti ń gbọ́ báyìí, kí wọ́n wá ohun kọ́ má lè sùn, kọ́ fún wọn lóúnjẹ kọ́ má lè jẹ, kí omi yí lẹ́nu wọn kó dàbí engine oil, kó má ṣe gbémì fún wọn, kára máa ní wọn wípé àwọn ti ṣẹ̀ sí, àwọn ti ṣe ẹlẹ́yà. Ẹ ṣí ẹ̀ kí gbogbo ayé rẹ jẹ́ kó go viral, káwọn ẹbí wọn, àwọn family wọn, àwọn ọ̀rẹ́ wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá wọn láago pé ṣọ́ ti rí fídíò tó ṣe fún ẹ? Kó máa ní ẹ̀ ó ti dọ́dọ̀ tiẹ̀ náà, ọ̀rẹ́ ìwọ náà ti gbọ́, àbúrò ìwọ náà ti gbọ́, ẹ̀gbọ́n ìwọ náà ti gbọ́, ọmọ ìwọ náà ti gbọ́. Ó bá tán, ó bá tán yẹn. Tó bá lè mímí gbẹ̀yìn, kó mímí gbẹ̀yìn, kó kú straight. Èyí tó bá lè mí last breath, ẹ jẹ́ kó mí last breath, kó kú, kó máa lọ. Àdùnkì ẹ́ àwọn yàrá ìyá wọn ṣẹ́, àwa kọ́ la ní kọ́ kú.
Ẹ pín wọn gbogbo ayé, ẹ jẹ́ ká yà wọ́n já kọ́ mọ̀ wípé yes, Yorùbá ń lọ. Kò sí kan tó kọ̀ wá kọ gbèsè, àwọn ò jẹ gbèsè. Ẹni tó bá jẹ gbìn ló máa kú gbìn. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kí fídíò igbó, ẹ bá mi pín. Màámi mi ní wáyé tì lágbára Ọlọ́run wá tún bàbá mi fún yín ní okun àtàgbára tó péye. Ẹ ní fàìsàn ló gbà, ẹ ní kánjú kú, ẹ ní mọ bòjì ọmọ. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ra product tó dáa láti iléeṣẹ́ Danari Skincare, òun mo ṣe ń display rẹ̀ fún yín. Àṣírí ẹwà mi nìyẹn o. Mo sọ fún yín pé face soap, ẹ lè fi pa body, kẹ máa ṣe tẹ fẹ́ ṣe ṣe. Mo ṣe wà, face soap wà lójú mi. Mo ìbẹ̀rẹ̀ program, mo rántí pé àmì mà ní pẹ́ wẹ̀ mọ́, ó má kù díẹ̀ tí màá wẹ̀ tí bá parí program yìí. Mo sáré lọ ṣe kí ni, mo sáré lọ fi pa ojú mi. Mo máa ń parí program yìí sí, màá kọ̀dẹ̀ fún mi fọ́ dànù ní Jésù Olúwa wa mi. Àṣírí ẹwà mi nìyẹn. That is the secret of my beauty, that is the secret of my glow glow. Tí máa wá wẹ̀ tán bẹ́ẹ̀ yẹn ń sìn ẹ, ìwé alẹ́ ni, ẹ má rò bí ìwé àárọ̀ ni, bódẹ̀ jẹ́ tàárọ̀ náà ní déédéé náà ni. Tí bá wá wẹ̀ tán bẹ́ẹ̀ yẹn ń sìn, máa wá gbé cleanser mi sí. Bá ti rọra mú cotton wool mi, òun rèé. Bá ti rọra yọ, bá ti yọ báyìí, mo ra spray ẹ̀ sí, màá fi nù ún. Jésù Olúwa wa, tí n bá nù tán, màá wá gbé face cream mi sí. Àṣírí ẹwà mi nìyẹn. Bákan náà, body cream, body soap, gbogbo ẹ̀ ni mo ti display fún yín lẹ́ẹ̀kan. Oil náà dẹ̀ wà fẹ́yìn tẹ́ bá fẹ́ pupa gan, ẹ̀yin tẹ́ fẹ́ di òyìnbó gidi, tẹ́ fẹ́ mọ́, tí kò dẹ̀ ní sí pé ibìkan máa dúdú, ibìkan máa pupa. Oil tẹ́ máa lò lélẹ̀. Ṣẹ́rí oil tẹ́ ń wò lọ́wọ́ mi, tẹ́ bá gbọ́ express express, eléyìí ó fast ju jet lọ. Oil tẹ́ ń wò, tẹ́ ọ̀rá ń wò láti iléeṣẹ́ Danari Skincare, ó fast ju jet lọ. So bó ṣe jẹ́ ní ojú òní tí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product àgúnmu àgbo herbs láti iléeṣẹ́ TL Natural Herbal, jẹ̀díjẹ̀dí, diabetes, manpower, kí ló tún níná, high blood pressure àti flat tummy, àtẹ̀yí tí nǹkan ọmọkùnrin yín bá kéré, they have all those herbs that you can use that will help you to boost your lagilagi, will help you to build your sex organs. Gbogbo body yín máa pé pérépéré. Àní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ fẹ́ discuss pẹ̀lú mi, WhatsApp number mi lẹ́ ń wò lójú screen yẹn. Tó ẹ̀ mo ṣe máa fi WhatsApp number mi síbẹ̀. Ẹ gbá mi láago kí n fún yín ní phone number èyíkéyìí tẹ́ bá fẹ́. Bàjẹ́ ti body cream, UK ni wọ́n wà, kò síbi tí wọ́n kì í ship ẹ̀ sí. Wọ́n ship ẹ̀ sí mi tí mo wà ní Canada. Bó bá dẹ̀ jẹ́ àgbo náà ni, kò síbi táwọn náà ń ship ẹ̀ sí. Nàìjíríà ni wọ́n wà, kò sí country tí wọ́n kì í ship ẹ̀ sí. Ojú òní tiwa. Ẹ ṣeun gan. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yẹn, bá mi pín ètò ìwọ̀ gbòòrò ayé. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n tún ti fẹ́ lọ jẹ gbèsè o. Ẹ ṣe má gbàgbé o pé wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ yá billions kan ní World Bank ni o. Ibi tó fẹ́ bá yín hun owó yẹn sí, òun ni plane tó fẹ́ lọ ra méjì yẹn. Ẹ ṣe ti ráyè wá lóde. Ebi dẹ̀ ń pa àwọn èèyàn, yà ń jẹ àwọn èèyàn o. Oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọn o. Owó tó fẹ́ lọ fi ra plane, láì ṣe pé wọ́n ní plane tó ń lò, owó tó yẹ kó fi lọ ra plane yẹn, ṣì kì í ṣe kó fi wá bí oúnjẹ ṣe máa dọ̀pọ̀ nílùú Nàìjíríà. Ara ẹ̀ nìyẹn. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Ire o.